Tímótì kejì orí kejì. Nítorí náà, ìwọ ọmọ mi, jẹ́ alágbára nínú oore-ọ̀fẹ́ tí ń bẹ nínú Kristi Jésù, àti ohun wọ̀n-ọn-nì tí ìwọ ti gbọ́ lọ́dọ̀ mi láti ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́rìí, àwọn náà ni kí ìwọ fi lé àwọn olóòótọ́ ènìyàn lọ́wọ́, àwọn tí yóò lè máa kọ́ àwọn ẹlòmíràn pẹ̀lú. Ṣe alábàápín pẹ̀lú mi nínú ìpọ́njú bí ọmọ ogun rere Jésù Kristi. Kò sí ẹni tí ń jagun tí ń fi ohun ayé yìí dí ara rẹ̀ lọ́wọ́, kí ó lè mú inú ẹni tí ó yàn án lí ọmọ ogun dùn. Bí ẹnikẹ́ni bá sì ń jà, a kì í dé e lí adé, bí kò ṣe pé ó bá jà lí àìṣe èrú. Àgbẹ̀ tí ó ń ṣe làálàá li ó ní láti kọ́ mu nínú èso wọn nì. Gba ohun tí èmi ń sọ rò, nítorí Olúwa yóò fún ọ lí òye nínú ohun gbogbo. Rántí Jésù Kristi tí ó jíǹde kúrò nínú òkú láti inú irú ọmọ Dáfídì, gẹ́gẹ́ bí ìyìnrere mi, nínú èyí tí èmi ń rí ìpọ́njú títí dé inú ìdè bí arúfin, ṣùgbọ́n a kò de ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà mò ń faradà ohun gbogbo nítorí ti àwọn àyànfẹ́, kí àwọn náà pẹ̀lú lè ní ìgbàlà tí ń bẹ nínú Kristi Jésù pẹ̀lú ògo àìnípẹ̀kun. Òtítọ́ li ọ̀rọ̀ náà, nítorí pé bí àwa bá bá a kú, àwa ó sì bá a yè; bí àwa bá faradà á, àwa ó sì bá a jọba. Bí àwa bá sẹ́ ẹ, òun náà yóò sì sẹ́ wa. Bí àwa kò bá gbàgbọ́, òun dúró lé olóòótọ́, nítorí òun kò lè sẹ́ ara rẹ̀. Nǹkan wọ̀nyí ni kí o máa rán wọn létí, máa kìlọ̀ fún wọn níwájú Olúwa pé kí wọn kí ó má ṣe jìjà ọ̀rọ̀ tí kò lérè fún ìparun àwọn tí ń gbọ́. Ṣaápọn láti fi ara rẹ hàn níwájú Ọlọ́run lé ẹni tí ó yege, aṣiṣẹ́ tí kò ní láti tijú, tí ó ń pín ọ̀rọ̀ òtítọ́ bí ó ti yẹ. Ṣùgbọ́n yà kúrò nínú ọ̀rọ̀ asán, nítorí tí wọn a máa lọ síwájú nínú àìwà bí Ọlọ́run. Ọ̀rọ̀ wọn yóò sì máa jẹ́ bí egbò kíkẹ̀ nínú àwọn ẹni tí Himeneu àti Filetu wà, àwọn ẹni tí ó ti ṣìnà ní ti òtítọ́, tí ń wí pé àjíǹde ti kọjá ná, tí wọ́n sì ń bi ìgbàgbọ́ àwọn mìíràn ṣubú. Ṣùgbọ́n ìpìlẹ̀ Ọlọ́run tí ó dájú dúró ṣinṣin, ó ní èdìdí yìí wí pé, Olúwa mọ àwọn tí í ṣe tirẹ̀, àti pẹ̀lú kí olúkúlùkù ẹni tí ń pe orúkọ Olúwa kí ó kúrò nínú àìṣòdodo. Ṣùgbọ́n nínú ilé ńlá, kì í ṣe kìkì ohun èlò wúrà àti ti fàdákà nìkan ní ń bẹ níbẹ̀, ṣùgbọ́n ti igi àti ti amọ̀ pẹ̀lú, àti òmíràn sí ọlá, àti òmíràn sí àìlọ́lá. Bí ẹnikẹ́ni bá wẹ ara rẹ̀ mọ́ kúrò nínú wọ̀nyí, òun ó jẹ́ ohun èlò sí ọlá, tí a yà sí ọ̀tọ̀, tí ó sì yẹ fún ìlò baálé, tí a sì ti pèsè sílẹ̀ sí iṣẹ́ rere gbogbo. Máa sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ èwe, sì máa lépa òdodo, ìgbàgbọ́, ìfẹ́, àlàáfíà pẹ̀lú àwọn tí ń ké pe Olúwa láti inú ọkàn funfun wá. Ṣùgbọ́n ìbéèrè wèrè àti aláìní ẹ̀kọ́ nínú ni kí o kọ̀, bí o ti mọ̀ pé wọn a máa dá ìjà sílẹ̀. Ìránṣẹ́ Olúwa kò sì gbọdọ̀ jà, bí kò ṣe kí ó jẹ́ ẹni pẹ̀lẹ́ sí ènìyàn gbogbo, ẹni tí ó lè kọ́ni, onísùúrù, ẹni tí yóò máa kọ́ àwọn aṣòdì pẹ̀lú ìwà tútù, bí bóyá Ọlọ́run lè fún wọn ní ìrònúpìwàdà sí ìmọ̀ òtítọ́, wọn ó sì lè sọjí kúrò nínú ìdẹ̀kùn èṣù.
Àwọn tí a ti dì ní ìgbèkùn láti ọwọ́ rẹ̀ wá sí ìfẹ́ rẹ̀.